Yẹn lẹ́ẹ̀kan. Kí ló dé?
Wo rí bí lady yẹn ṣe ń wò ni.
Báwo ló ṣe ń wò?
Ọkùnrin wo hànrànhànràn wo pọ̀ lọ́kùnrin wá sí restaurant, tó tún ń wo ọkùnrin ọlọ́kùnrin mi.
Ọkùnrin ọlọ́kùnrin mi wò ló ń wò?
Ó rí pé ó ń wò ẹ̀ ni.
Ẹnìkan ń wò mí mẹ́rin. Mi ò rí anybody tó wò mí bẹ́ẹ̀ yẹn o.
Ẹja tí mummy náà máa send, ìgbà wọn máa send ẹ̀ wá?
Ó lè pe nọ́mbà wọn. Àbó lè pe nọ́mbà wọn ni.
Wọ́n ẹ̀ tó ń dá mi lóhùn báyìí.
Báwo mo ṣe ń dẹ lóhùn?